ALF Yorùbá TV.
Òótọ́ lọ̀rọ̀ Yorùbá tán ní bí iná bá rí omi, á sì gbàgbé ariwo ilé tó fẹ́ jó. Àyànfẹ́, mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àsìkò náà. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Kò dín ní afurasí ọ̀daràn 12 tọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Nasarawa. Ènìyàn méje làwọn ọlọ́pàá sì tún ti dóòlà ẹ̀mí wọn kúrò lákàtà àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn náà tún ṣe ikú pa ènìyàn méjì lásìkò tó ń ṣe ìkọlù sábúlé Túgè ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn gbogbo ìpàdé àlàáfíà tó ń wáyé. Èṣù mà ti tapo sọ́rọ̀ àwọn Fúlàní wọ̀nyí o. Níṣẹ́ làwọn Fúlàní dojú ìjà kọ ara wọn nítorí ọ̀rọ̀ màálùú, wọ́n sì ṣekú pa ènìyàn kan láàrin wọn nígbà tí mẹ́rin di èrò ilé ìwòsàn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkọlù àti ìnira táwọn ọmọ ogun ilẹ̀ yìí fi kan àwọn agbébọn ikọ̀ ti Niger Delta, kò dín ní 80 agbébọn tó ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Wọ́n ní kò sógun mọ́, bẹ́ẹ̀ ni kò sọ́tẹ̀ mọ́ o. Àwọn ọlọ́pàá ní ọba ilé tí í ṣe ìpínlẹ̀ Ondo ti ṣàwárí ọkọ̀ táwọn oníṣẹ́ láabi agbébọn ètò jígbé mọ́júmọ́ àná nílùú Àkúrẹ́ lẹ́yìn tí epo tán mọ́ ọkọ̀ náà nínú. Tìlù tìfọn làwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kí Oríyọmí Hamzat káàbọ̀ lásìkò tí ó ń kéde èròǹgbà rẹ̀ láti díje dupò fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Mo tún kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Àṣemí ìmọ̀ ṣe tàwa náà kọ́ bí kì í ṣe àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa èyí tá à ń rí gbà ní gbogbo gbà àti gbogbo àsìkò, torí bẹ́ẹ̀ ṣe ń kàn tẹ̀sí ń kàn sí wa lábẹ́nú òun náà ní gún wa ní kẹsẹ́ àti ṣe tuntun. Ẹ ṣeun o, àmọ́ lóore. Kókó oníròyìn rẹ ti wá gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù táwa máa jọ sísọ lójú eegun rẹ̀. Kò dín ní afurasí ọ̀daràn 12 tọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Nasarawa ò, nígbà tí wọ́n sì ti dóòlà ẹ̀mí ènìyàn méje kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé náà. Láàrin ọjọ́ 1 nínú oṣù kínní ọdún tá a wà yìí títí di àná tí ń ṣe ọjọ́ 16 inú oṣù kínní ọdún tá a wà yìí, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn afurasí ọ̀daràn ètò nǹka wọn kò dín ní 12, nígbà tí wọ́n tún ṣekú pa àwọn kọ̀ọ̀kan láàrin wọn tó ń ti ohun ìjà olóró tán gbà kalẹ̀ láàrin ìjọba ìbílẹ̀ 13 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Àlàyé ìjáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, Shettima Muhammed, lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ dímọ̀ wípé níṣe ni ọwọ́ tẹ ajínigbé 10 láàrin ọjọ́ 1 títí di ọjọ́ 11 nínú oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú adigunjalè méjì ọ̀tọ̀ọ̀tọ̀, pẹ̀lú ìbọn ńláńlá tí wọ́n bá lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, tó fi mọ́ ọta àbọn àti ọ̀kadà tó fi ń sọ sẹ́nà, pẹ̀lú owó tabua tó ń ka rẹ̀ jẹ́ 200,000 náírà, ₦200,000, láàrin ọjọ́ péréte yìí. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, ó ní ní ọjọ́ 11 nínú oṣù kínní ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 1:30 ọ̀sán, ó ní àwọn ènìyàn kan rí àwọn kan tí wọ́n dè mọ́ igi ní inú igbó tó ń bẹ ní Sabongida ní agbègbè Abuni, ìjọba ìbílẹ̀ Àwé ní ìpínlẹ̀ Nasarawa. Ibẹ̀ náà ti tàwọn ọlọ́pàá lólobó tó sì pa kìtìmọ́lẹ̀ náà bá lọ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Níṣẹ́ làwọn ènìyàn náà pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ àtàwọn ọlọ́pàá náà lọ dojú ìjà kọ ara wọn ní inú igbó. Nínú ìtọ́sí ni wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún, táwọn tó kù fi ara gbọ́ta àbọn kan tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀. Wọ́n gba ìbọn AK-47 kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Bákan náà fi páńpẹ́ òfin mú afurasí ajínigbé méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Musa Ahmed, ẹni ọdún 29, àti Adamu Yusuf, ẹni ọdún 28, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n bá ohun ìjà olóró nínú ọkọ̀ wọn lásìkò tí wọ́n ń ṣe ìrìn àjò, tá sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ṣùgbọ́n tá rí i pé gbogbo èsì tí wọ́n fọ̀ ó kùnà lórí ìbéèrè tí wọ́n bi wọn, làwọn oníṣẹ́ láabi méjèèjì náà bá dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fáwọn ọlọ́pàá ní owó ìbọ̀bẹ́ tá ń pè ní bribe, ètò nǹka rẹ̀ jẹ́ 200,000 náírà, ₦200,000. Ṣùgbọ́n táwọn ọlọ́pàá náà fi àkékọ́rí tó sì fi páńpẹ́ òfin mú wọn. Wàyí o, àwọn 12 lọ́wọ́ ti tẹ̀ báyìí nílẹ̀ tí wọ́n ní wọ́n kọjú sílé ẹjọ́ láìpẹ́. Àwọn agbébọn náà tún ṣe ikú pa ènìyàn méjì lásìkò tó ń ṣe ìkọlù sí abúlé Túgè ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn gbogbo ìpàdé àlàáfíà tó ti forí sápá. Pẹ̀lú gbogbo ìpàdé àlàáfíà yìí táwọn èèkàn ní inú ìpínlẹ̀ Katsina tó ń ṣe pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbébọn láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún, síbẹ̀síbẹ̀ bí ìgbà tán yín gbàdo sẹ́yìn gbá ní ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ ọ̀hún o, pẹ̀lú báwọn agbébọn tó ṣe ṣe ìkọlù tuntun sábúlẹ̀ tó pè ní Tùgé ní ìjọba ìbílẹ̀ Musawa ní ìpínlẹ̀ Katsina. Èyí wáyé lẹ́nìí ní nǹkan dédé aago 7 òwúrọ̀ ọjọ́ 1 inú oṣù kejìlá tí ń ṣe ọdún 2026 táwa, ọjọ́ 1 nínú oṣù kínní. Èyí wáyé ní ọjọ́ 17 oṣù kínní ọdún 2026, ẹnu mi àgò, nínú ètò ń ṣe déédéé ọdún táwọn yìí, níbi tí wọ́n ti ṣe ikú pa ènìyàn méjì, nínú ètò wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe lẹ́yìn gbogbo ìpàdé àlàáfíà ètò ti mú kí àwọn olùgbé inú ìpínlẹ̀ Katsina kan sọ ìrètí nù nínú tí ń jẹ́ àlàáfíà ní ìlú ọ̀hún, tó ń kálukú sì ti ń fò kẹ́rajà báyìí láti sá àsálà fún ẹ̀mí wọn. Èṣù mà ti tako sọ́rọ̀ àwọn Fúlàní wọ̀nyí o. Níṣẹ́ làwọn Fúlàní darandaran dojú ìjà kọ ara wọn nítorí ọ̀rọ̀ màálùú. Wọ́n ṣekú pa ọ̀kan láàrin wọn nígbà tí mẹ́rin di èrò ilé ìwòsàn. Lábúlé tó pè ní Ngidoje ní ìpínlẹ̀ Yobe ní ìṣẹ̀lẹ̀ láabi náà ló ti wáyé ní nǹkan dédé aago 10 alẹ́ ọjọ́ 16 oṣù kínní ọdún 2026, pẹ̀lú bó ti sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ àwọn Fúlàní darandaran kan ó ní wọ́n kọjú ìjà síra wọn látàrí èdè àìyedè tó bẹ́ sílẹ̀ nípa pé màálù àwọn ti dàpọ̀ mọ́ ara wọn. Ẹ̀tọ́ sì fẹ̀sùn kára wọn wípé níṣe ni wọ́n jí màálù ara wọn gbé. Ọ̀rọ̀ náà wá di yánpọnyánrin pẹ̀lú bí èṣù ṣe bá wọn lọ́wọ́ sí ariwo àti ìfàǹfà tí wọ́n jọ ń ṣe yìí. Báyìí náà ṣe bẹ̀rẹ̀ ìjà láàrin ìlú, láàrin ààlà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ síra wọn, níbi tí wọ́n ti padà ṣe ikú pa Ibrahim Manu, tí wọ́n sì ní àwọn mẹ́rin wọ́n ti di èrò ilé ìwòsàn tó ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Ènìkọ́ ànákọ́ wọn làwọn Fúlàní darandaran yìí náà ti máa ń ṣe ìkọlù síra wọn látàrí ọ̀rọ̀ màálùú ètí wọ́n ní wọ́n mú ó mú láyà wọn ju ọmọ bíbí inú wọn lọ, tó sì jẹ́ kí wọ́n máa ṣe ìkọlù sáwọn ènìyàn wa náà ní ilẹ̀ káàrọ̀ òjìrè, pẹ̀lú bá ṣe fi àyè gba àwọn ènìyàn ọ̀hún tán da màálù wọnú oko àwọn àgbẹ̀ àti àwọn ààyè bòmíì tí kò bófin mu, tá sì ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní ilẹ̀ káàrọ̀ òjìrè. Bó bá wá jẹ́ pé àwọn oníṣẹ́ láabi yìí ni wọn ò jẹ́ kí àlàáfíà jọba ní ilẹ̀ Yorùbá, Elédùmarè yóò túbọ̀ máa bá wa da èdè àìyedè sí wọn láàrin, tí wọ́n sì máa ṣe bẹ́ẹ̀ fọwọ́ ara wọn ṣera wọn, kó tó di wípé wọ́n ronú dọ́dọ̀ àwa ọmọ Yorùbá tí ṣẹlẹ̀ káàrọ̀ òjìrè. Ǹjẹ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkọlù àti ìnira táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán fi kan àwọn agbébọn ikọ̀ ti Niger Delta, kò dín ní 80 agbébọn tí wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Wọ́n ní kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ṣé mo wọlé lẹ́ẹ̀kan mo ní bọ́mọdé? Ṣé mo wọlé lẹ́ẹ̀kan mo ní bí iná bá rí omi yóò pàgbé ariwo ilé tó ṣe bẹ́ẹ̀ tó fẹ́ jó? Níṣẹ́ ni ikọ̀ àwọn agbébọn tó jẹ́ ti Antiboria ní ìjọba ìbílẹ̀ Akpabuyo tí ń ṣe ìpínlẹ̀ Cross River ni wọ́n ti kéde ara wọn wípé àwọn ò jagun mọ́, àwọn ò sì fa wàhálà mọ́, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkọlù àti ìfúnpinpin tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n fi kàn wọ́n ní agbègbè náà, nínú ẹ̀ tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé kójú mọ́ ríbi gbogbo ara báyìí ní ogun rẹ̀, àti pé tá a bá ti lè mú wọn, a máa ń darapọ̀ mọ́ wọn ni ló mú kí gbogbo wọn jáde kúrò nínú kọ̀rọ̀kọ́ndú tí wọ́n wà, tán sì jọ̀wọ́ ohun ìjà olóró wọn àti ara wọn kalẹ̀ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ 13 Brigade Nigeria Army, nínú ẹ̀ tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé kò ní sógun, kò ní sí ọ̀tẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà tún ba ọ̀pọ̀lọpọ̀ ibùba wọn èyí tí wọ́n fi ṣe ibùba ní agbègbè tí wọ́n pè ní Antigboria yìí ní ìpínlẹ̀ Cross River. Ìtàn ní olórí méjì ní darí agbègbè náà, níbi tá ti dárúkọ Thank God Ebekoteyi, èyí tí wọ́n sì ní ó kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 39 kalẹ̀ láti sọ ní àlàyé pé àwọn ò jagun, àwọn ò sì fa wàhálà mọ́. Bákan náà ní ti káàmpù tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì, ìtàn ní John Isaac ló ń ṣe bẹ́ẹ̀ tó ń tukọ̀ bẹ̀, tó náà sì kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 41 tó kó wọn kalẹ̀ pé kò sógun mọ́, kò sí ọ̀tẹ̀ mọ́. Níṣẹ́ náà wàá sọ dímọ̀ wípé gbogbo àwọn ènìyàn ọ̀hún náà ti fi ọwọ́ mẹ́wàá tán ti fi sọ̀yà páwọn ò ní fa wàhálà mọ́, pẹ̀lú bá ṣe kó ohun ìjà olóró wọn tán sì kó jáde, tán sì sí ní àlàyé pé 10 míì tún bọ̀ táwọn náà ó padà wá darapọ̀ mọ́ wọn láìpẹ́ àti ní àìjìnà.
Yorùbá TV.
Àwọn ọlọ́pàá ọ̀bá ilé ní ìpínlẹ̀ Ondo ti ṣàwárí ọkọ̀ táwọn agbébọn tán jí gbé mọ́júmọ́ àná nílùú Àkúrẹ́ lẹ́yìn tí epo tán mọ́ ọkọ̀ náà nínú. Ẹ rántí pé lánàá la mú ìròyìn náà wá nípa ìkọlù tó wáyé ní Ẹlẹ́yọwó, ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn agbébọn kan tí wọ́n ti ṣe ìkọlù sí ilé àwọn ọ̀dọ́langba ètí wọ́n ní wọ́n jí mọ́tò gbé. Bẹ́ẹ̀ ni ọwọ́ tẹ ọ̀kan láàrin wọn kó tó di wípé ilé ọjọ́ náà ó mọ́ kedere. Àmọ́ báyìí, ìròyìn ayọ̀ tó ń tẹ̀ wá lọ́wọ́ ó ní wípé ọkọ̀ táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán jí gbé nínú ilé àwọn ọ̀dọ́ náà, ó ní wọ́n ti rí ọkọ̀ náà wò pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ní Ọ̀bàlẹ́ tí wọ́n ṣe fi ìròyìn náà tí wọ́n fi léde, tá sì ké sí àwọn ènìyàn náà pé ọkọ̀ yìí kọ̀ yàbọ̀ nǹkan. Wọ́n sì ní ọkọ̀ náà ni wọ́n sọ dímọ̀ wípé ọkọ̀ ọ̀hún òun ló paná mọ́ wọn lọ́wọ́ látàrí bí kò sí sí epo nínú rẹ̀ mọ́, tí kò sì jẹ́ ká ní àǹfààní láti gbé ọkọ̀ náà jápa Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
The Obaile Police Division, na dem just call us now, say they don see our car. That my neighbor car, they say they don see am. Na there we dey go now.
Ó ní yes.
Reach there, say na the car wey those carry. That my neighbor car wey dem carry, na im be this. This Camry, na the car be this.
Ó ní,
Thank God. You know wetin make dem see this car be say the fuel finish. The fuel wey dey this car finish, and they carry am go along that Shasha road. Na there the fuel come finish. Come abandon the car for there. Thank God. Na the fuel wey finish. This one go be a lesson for all of una wey dey use car.
Key.
If you wan go out, No dey buy plenty fuel for house, for your car.
Ó ní ẹja start ẹ̀, ó lè start.
If you know say you no dey travel.
Kò sí key ah. Kò sí key.
Use your fuel make e dey
Àbí tá bá tó ẹ̀ ṣáà lè tó ẹ̀.
Na that thing na im save this car now. This car na dem go just carry am. Maybe all those people wey dey do butcher, dem go just go butcher am, or dem go sell am, or dem go take just sell am, carry am go another state.
A lè gbé lọ lé o better.
Just thank, make we just thank God. So na the car, my neighbor car be this. So that night, na that night we go recover this car back. Thanks to the Obale Police Division, na dem see this car. Try
Ẹ jẹ́ pé wọ́n bò bóyá wọ́n ní spare key. Yes, sir.
Ẹ káàbọ̀ padà. Èyí náà ní fìṣẹ́nu mi mídìrẹ́ síbí o. Tìrìtùfọ́n làwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kí Oríyọmí Hamzat káàbọ̀ lásìkò tó ń kéde èròǹgbà rẹ̀ láti díje dupò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Nínú fọ́nrán tá a ti fi ṣáájú ìròyìn ta àkókò yìí, ó ní ṣe àfihàn bí ẹni tó jẹ́ gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó sì tún jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbò nílùú Ìbàdàn, Oríyọmí Hamzat, bó ṣe ṣe bẹ́ẹ̀ kéde ara rẹ̀ pé òun yóò díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá di ọdún 2027 nínú lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú Accord lòun sì ti jáde lẹ́ni tí wọ́n ń kéde èròǹgbà ọ̀hún ní pápá ìṣeré Liberty tí ṣe ìlú Ìbàdàn tó tìlù tìfọn. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn wọn ni wọ́n darapọ̀ mọ́ Oríyọmí Hamzat láti kí i káàbọ̀, tásì sọ́dún mọ̀ wípé Ọ̀yọ́ ló ń pe Oríyọmí o, Oríyọmí kọ́ ló jáde fúnra lára rẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá a ṣe bẹ́ẹ̀ tó àwọn fọ́nrán rẹ̀ wọlé lẹ́sẹsẹ tí ń fi ṣẹnu mi dédé síbi wípé ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́báwá jẹ́ ẹ̀kú àìbínú ire àtayọ̀ látún fi máa pàdé. Ó dàbọ̀.
Abẹ́ Oríyọmí ni kò sọ pé òun fẹ́ ṣe. A ní Oríyọmí dá wa lóhùn o, bá dá wa lóhùn o. Alóríyọmí dá wa lóhùn o. Ọ̀yọ́ ló pè ya, ìwọ kọ́ ló pera ẹ. Má sọ pé ó ṣe abẹ́ lára yẹn wí. Wọ́n ní ipa kóńkó nílé ayé ò ṣe ròyìn o. Ní ti dáadáa lórí tọmọdé tàgbà. Alánú mẹ̀kúnnù sọ́nsá làmọ́ ẹ sí. Òkìsọ olóṣèlú gbogbo ayé ló mọ̀ yẹn. Ṣùgbọ́n afẹ́ níbẹ̀ kó dà kó ṣàánú wa. Àbí Oríyọmí ni àwa lábẹ́ pé kó dákun kó jọ̀ kó ṣàánú wa. Ìyà ìpọ̀ fún wa. Nígbà tá a rówó tá a rálẹ̀ tá a rálẹ̀ tán tẹ́lí sákúlà gbé. A ní ó bá dá lóhùn o, Oríyọmí dá wa lóhùn o. Ọ̀yọ́ ló pè yẹ, ìwọ kọ́ ló pera ẹ. Má sọ pé ó ṣe abẹ́ lára yẹn wí. Wọ́n ní ipa tó ń kó nílé ayé ò ṣe ròyìn o. Ní ti dáadáa lórí tọmọdé tàgbà. Alánú mẹ̀kúnnù sọ́nsá làmọ́ ẹ sí. Òkìsọ olóṣèlú gbogbo ayé ló mọ̀ yẹn. Àmọ́ afẹ́.
ALF Yorùbá TV.